Ẹ wá gba ọpẹ́ wa. Alágbára nínú àwọn ọ̀run, ẹ wá gba ògo wa. Mèsáyà ọba ìyanu, ẹ wá gba ayọ̀ wa. Adúpẹ́ pé kò fi wá sílẹ̀. Adúpẹ́ pé kò jẹ́ kí ìlérí ọ̀tá kò ṣẹ lórí wa. Providence Parish, à ń dúpẹ́ níwájú rẹ. Ọmọ rẹ olùṣọ́-àgùntàn ń dúpẹ́ níwájú rẹ. Àwọn akọrin ń dúpẹ́. Gbogbo dápapọ̀ à ń dúpẹ́. Ọlọ́run ọlọ́pẹ́ wa gbọpẹ́ wa. Ọba oníyẹn wa gbà yín. Ọpẹ́ ní tiwa ní ti ọjọ́ òní. Torí ta bá ń dúpẹ́, ẹ ó dẹ̀ máa fún wa nínú ọ̀pọ̀lọpọ̀ tá a máa fi dúpẹ́ níwájú yín ni. Tí wọ́n là ṣe ń dúpẹ́ ní ọwọ́ rẹ, torí o kò fi kú bẹ̀ wá wò, o kò fa àìsàn bẹ̀ wá wò. Bọ́tà ṣe ń rẹ kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ayé àwọn ọmọ wa ń dára. Àwọn ọmọ wọn kó sí wọn nínú wọn ń kọrin, nínú wa ń dùn. Wọ́n fo wọn yìn ọ́ lógo. Jésù ọmọ Ọlọ́run gbọpẹ́ wa. Adúpẹ́ kò ṣàgbọ̀ndẹ́ ọlọ́mọ. Adúpẹ́ pa aláboyún bí wẹ́rẹ́. Adúpẹ́ púpọ̀ àwa tá a kò rí jẹ, tá a kò rí mu, ẹ̀ ń pèsè fún wa. Ẹ kò jẹ́ ká dúró lójú títì ká máa tọrọ agbẹjẹ. À Ọlọ́run ìtùnú wa gbọpẹ́ wa. A ti ṣe ẹ̀sìn ọjọ́ ìní tí ó ṣọ́tà ìrántí ọjọ́ ìbí rẹ. Kristi ọmọ Ọlọ́run má fi lè ṣe àṣemọ́. Alágbára ayé àti ọ̀run, ọjọ́ díẹ̀ tó kù ká fi bọ́ sínú ọdún tuntun, má jẹ́ ká fẹ́ nìkan kan wá ṣàwátì. Ọwọ́ agbára ìyanu tó fi dùn àmọ́ láti January, bàbá má ṣe jẹ́ kó ká kúrò lórí wa. À ń wo ọkọ̀ náà, à ń wo ọdún náà níwájú. Ẹlẹ́dàá ọ̀run ayé jẹ́ ká fayọ̀ wọnú rẹ̀. Providence Parish, ó dọwọ́ rẹ, ìjọ rẹ ní bàbá, ìbànújẹ́ kò ní wọnú ìjọ yìí. Ìkorò kò ní wọnú ayé wa. Ọlọ́dún tuntun 2019, oníyè, a year of new beginning. Ẹlẹ́dàá ọ̀run ayé, ohun ọ̀tun, àgbà ọ̀tun, ọgbọ́n ọ̀tun, òye ọ̀tun, ìmísí ọ̀tun, Jésù wá fi fún wa. Lẹ́ẹ̀kan sí, máa gbọ́ ọmọ rẹ síwájú ẹ lẹ́ẹ̀kan sí. Torí aṣáájú lógún lójú dojúkọ, àdúpẹ́pẹ́ ìṣẹ́gun fún ní ìgbà gbogbo. Bá ṣe máa wọnú ọdún tuntun, èyí tó kọ ọdún náà lọ sópin, lórúkọ Jésù, ibi má yẹ kó ṣẹlẹ̀ sí ọmọ rẹ. Ibi má yẹ kó wọnú ilé ọmọ rẹ. Ohun tó rí túnú ẹ̀ fi má yẹ kó di ìbànújẹ́. Nígbà tí wa yóò máa kọrin nígbà tí ọ̀sẹ̀ tó ń bọ̀, lórúkọ Jésù, ẹlẹ́dàá ọ̀run ayé, ohun ìkorò má yẹ kó wọnú ayé wa. Ọkùnrin búburú ní dúró, ó ní bọ́ọ̀ ti ṣe ń ṣe, níwọ̀nba àgbà táyé kò lè mú afẹ́fẹ́, lórúkọ Jésù, ọmọ rẹ, ìjọ rẹ, ayé kó má ṣe rí ìdí wa. Àṣẹ ẹ̀sìn ọjọ́ òní, a ó máa lọ sílé wa. Gbogbo àwọn ará wa tí wọn kò sí níbí, àwọn mìíràn wà ní ìrìn àjò, àwọn míì wà níbi iṣẹ́, àwọn míì dẹ̀ wà nílé wọn ń sùn. Ọlọ́run àánú ni ọ́, ọba aláàánú, ṣíjú àánú rẹ wò wá. Àti bá ọ jẹ, àti bá ọ mu. Ẹlẹ́dàá ọ̀run ayé, èyí tá jẹ ní ti ọjọ́ òní, má jẹ́ ká jẹ síkú, má jẹ́ ká jẹ sí àrùn. Àlàáfíà pípé láti òde ọ̀run wá, bàbá, ẹ fi sórí ara wa, egungun wa, iṣan wa, ẹ̀jẹ̀ wa, ẹran ara wa, àti bá ọ jẹ bàbá mi, ẹ wá fi ṣe ìwòsàn fún wa. Àwọn àgàn ìwòye ọdún tó ń bọ̀, jẹ́ kó finú ṣoyún, jẹ́ kó wá fọmọ dúpẹ́. Èyí tá a dẹ̀ tún mú ẹ̀jẹ̀ rẹ tá a mú bàbá mi, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀jẹ̀ gbàlà fún wa. Ọba tó ń ṣe Alpha àti Omega, Ọlọ́run ìṣíwájú, Ọlọ́run ìkẹyìn, àti wá síwájú rẹ̀, à ń lọ sílé wa, má yẹ ká délé bá kú. Most of us come all the way from Worcester, some come from Boston, some come from Connecticut. Ọlọ́run aláàbò, dáàbò rẹ bò gbogbo wa. Àwa tá a wá within Providence náà, dáàbò rẹ bò wá. Má jẹ́ ká ní accident. Má jẹ́ ká ní accident. Má jẹ́ ká ní accident. Ẹgbẹ́ èṣù dè, ẹgbẹ́ àwọn ẹni ibi dè. Nígbà tó padà bínú ọjọ́ ìsinmi, ọjọ́ ológo rẹ, jẹ́ kẹnu wa kó kún fún ọpẹ́, kí ètò wa kó kún fún ìyìn, tó àti wá yìn ọ́ lógo, gbọ́ olúgbòhùn Jésù Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Let us pray.
Our Father,